Kádàrá ọmọ sàn lọ bí odò, sábàbí ọmọ sàn lọ bí odò. Níjọ́ kádàrá àti sábàbí bá pàdé, ìlérí Ọlọ́run ọ̀sẹ̀ ó lè kọ́ látọ̀run pé ó jò lówó, pé ó jẹ́ èèyàn pàtàkì. Nǹkan kan ni ó ṣe sábàbí ẹ̀ tó fi dolówó láyé. Kì í ṣe bí ẹ ṣe pé mú wá mú wá nínú ẹ̀jẹ̀ náà ló sì dolówó rárá o. Nǹkan kan ni ó ṣe sábàbí ẹ̀ tí ó sọ ọ́ dolówó. Béèyàn bá dolòṣì, nǹkan kan ni ó ṣe sábàbí ẹ̀ tí ó fi dolòṣì. Ẹ̀ ní mòṣì láyé, ẹ̀ ní daṣọ òṣì bora. Obìnrin kan ló fẹ́ràn ọkọ rẹ̀ bí ijọ́ ọlẹ̀ òní ti mọ́. Ọkọ rẹ̀ lọ́gbà balẹ̀ díẹ̀. Ọkùnrin míì ọba lájọṣepọ̀ rí. Tó bá sì fi ṣàdúrà pé Ọlọ́run wọlá àpọ̀ òun ọ̀lẹ́lòmíì lẹ́yìn ọkọ òun, ẹlòmíì ò gorí òun rí. Kíákíá làdúrà rẹ̀ mọ́ gbà. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó nílẹ̀ tó lọ́run. Obìnrin yìí fẹ́ràn ọkọ rẹ̀, ọwọ́ ẹ̀ wúwo, ọkọ ẹ̀ fi gbogbo ohun tó ní báàkì ẹ̀. Ó wá ṣe mistake kan tí ọ̀sẹ̀ tí ò lè ṣe. Irú mistake wo ló ṣe? Ẹ fi talẹ̀ yìí kẹ́kọ̀ọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ṣe surprise pàjáwìrì, ẹ mú sọ́wọ́ òsì kẹ́ ẹ má bàa fi jẹun. Ọ̀rẹ́ obìnrin yìí àtobìnrin yìí wọ́n plan ẹ̀ wípé ọjọ́ bí ọkọ ọ̀rẹ́ ẹ̀hún tí ń bọ̀ lójú ọ̀nà yìí, àwọn ó ṣe surprise fún. Surprise kí ni a sì fẹ́ ṣe? Obìnrin yìí ń kọ́lé lọ́wọ́. Wọ́n parí four flat lókè, wọ́n wá mú ti landlord gangan, main building, wọ́n kọ́ síwájú. Odidi orí plot méjì nìyẹn wà. Éékà alẹ̀ kan lómìnrin yìí rà. Ó kọ́ four flat sọ́tọ̀, ó kọ́ duplex, ó kọ́ sórí plot méjì pẹ̀lú gáràjì, ó ní swimming pool, ó ní gbogbo ẹ̀. Wọ́n parí four flat tán, àwọn èèyàn ti wà ń bẹ̀. Wọn ò sí tiẹ̀, wọ́n kùn, wọ́n ṣe ṣe tiles, wọ́n ti ra gbogbo nǹkan sí i, bẹ́ẹ̀dì ti wà ń bẹ̀, àga ti wà ń bẹ̀. Kẹ́ ẹ máa wo èṣù tí ò nílé o. Obìnrin yìí lọ́ra sọ tọkọ rẹ̀ ọwọ́ o. Agbádá àti bàtà tó dáa, irú léèsì kan náà ní ẹ jọ wọ̀ níjọ́ birthday. Lọ́ba ní òun fẹ́ gbé ọkọ òun jáde. Ǹtí ẹ̀ gbé yín rí níjọ́ tá a ti jọ ń jáde, ẹ̀yin nìkan lẹ̀ máa gbé mi jáde, mo fẹ́ gbé yín jáde léènì. Níbo là ń lọ? À ń lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ wo ń dérò ní? Ẹ mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́ lónìí. Ọ̀yà ń sọ ń bẹ̀. Wọ́n ti kọ́kọ́ fọ pàrọ̀rán o, táwọn onífèrè, àwọn ọmọ akéwì tí wọ́n ti ń koríkì yìí dà á lẹ̀, àwọn wọn jí ọkùnrin. Tí wọ́n sì fẹ̀ sí mọ́ ń bẹ̀ òun kò fi mọ́ ń bẹ̀. Nílé tí wọ́n ti wá fọ pàrọ̀rán làárọ̀, ilé mi rent ni wọ́n rent ibẹ̀ ni o. Ọba gbọ́kọ rẹ̀ ẹnu ọkọ̀. Ẹ wá já jẹun ká tó lọ. Ṣé a lọ ilé onílé là á lọ mọ́ wòròwòrò bẹ̀ ṣáàjà lọ? Wọ́n ti ṣe ń jẹ́ ẹlẹ̀ fún alọ́hùn. Ẹ ti gbé fóònù, ó ti ń perọ́. Ẹ bá wa ṣe ń jẹ́ ẹlẹ̀ o. Ńgbà tí ó dé bẹ̀ ló di ilé tuntun ní ẹ mú sí ṣọ́ọ̀ṣì ní ẹ fi lọ́kùnrin yìí lọ́wọ́. Bó o ní ilé jẹ́ ń bìyàwó ẹ̀ léèrè. Ó ní ilé wa nu. Ibi tá a sùn lálẹ́ inú lọ́la lákẹ́rù wa kúrò níbi ilé rent tá a kó wá. Nígbà wo ló tún rent elé? Ó ní wọ́n rent ẹ o. Ntọ́lọ̀ ń ṣe nu. Kò yé ọkọ ọba lójijì, ọsàmù sí ṣọ́ọ̀ṣì oge. Wọ́n sílẹ̀kùn wọlé, yàrá yín ni, yàrá ọmọ ni, yàrá ọmọ ọ̀dọ̀ ọ̀nù ló súnmọ́ kìsìn ni òkè yàrá mẹ́ta míì wà ń bẹ̀. Eléyìí bẹ́ẹ̀ bá fẹ́ rẹjú, penthouse nu tí wọ́n bá múná lọ, àbí tá a bá fẹ́ natural pé atẹ́gùn tàtọ̀dọ̀ Ọlọ́run la fẹ́, ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin látẹ́gùn ó ti máa fẹ́ yayaya. Ọkọ ẹ̀ wá mérí báyìí, kàkà kínú rẹ̀ ó dùn kó pé congratulation, ojú ẹ̀ pẹ́. Ìyá alágbájá, ta ló lónìí eléyìí? Olúwa mi, àwa la ní. Àwa bó ta ló ní? Èmi mo ní, ẹ̀yin náà lè sì ní, èmi kí mo ní o. Láàrin gbogbo èèyàn, obìnrin ti pa láṣẹ, ó ti pe gbogbo ẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ ti pọ̀. Wọ́n ti ń lu record happy birthday. Ojú ọkọ ìpọ́n kọ́lẹ́ lọ́wọ́. Ìyá alágbájá, ìyá alágbájá, ìyá alágbájá, ọ̀yá mò ń lọ ilé báyìí. Ẹ dákun, daddy wa, ẹ jọ̀ọ́. Sọ fẹ́ máa embarrass mi ni? Àwọn aláàfáà fẹ́ dé, wọ́n bá wa ṣàdúrà síbí. Ta ní àbá ń jókòó? Ẹ dákun torí Ọlọ́run. Tọ́ ọ bá gbé mi, ń lọ gọ̀kadà o. Ìwọ lọ jẹ́ ń gbé mọ́tò mi lọ́wọ́. Ṣé ń tọ́ wá fojú mi rí ni tó fi ní mọ́ gbọ́kọ̀ lọ́wọ́? Ọ̀dà ìwọlé. Ọba wọlé, ọba gbé lọlé. Obìnrin bá bẹ̀rẹ̀ sí ní sunkún lódì mọ́ lẹ́sẹ̀ níbẹ̀. Ó ní má bẹ̀ òun. Ìwọ àtọkọ tẹ́ẹ̀jọ plan, tẹ́ẹ̀jọ kọ́lé lọ́bẹ̀ẹ́, má bẹ̀ òun. Òní èsọjọ́ ẹ̀bẹ̀ fóun, ọlọ́mọdé òun rí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ lọ́jọ́ ọjọ́ Bíi tòun. Eré la mọ̀ pé àwàdà la mọ̀ pé obìnrin ò lè padà délé tuntun mọ́. Ọkùnrin yìí ọba bọ́ bàtà lẹ̀ tó ń bá délé, òkú òun ni kí wọ́n rù jáde ńbẹ̀. Wá wò kèkó wọlé, àwọn ò lè jọ mọ́ gbé bí yìí o, mọ́ lọ lé rẹ̀. Eré ló pè dédé bí aago 10:30 lálẹ́ kó wọ́n máa lọ. Dádì lágbájá, ẹ mọ̀ pé wọn mọ́kọ alẹ́ wà oníwọ̀ lọ́mọ ọba àlọ́ kókòtò ọ lọ kókòtò ń tọ́ jẹ lóyún àlejò sùn lálẹ́ yìí o. Tó o bá fẹ́ kí gbàdógbàdó gbowó àgbàdo sọ̀fẹ́ bèsò lọ́wọ́ ẹ̀, bọ́ ọ bá sùn bó náà bá sùn pẹ̀lú rẹ, ọ̀run ọgbàlejò ẹnìkan nù àwọn méjèèjì o, òun lè pa ọ́ kó ń para àwọn. Àyà obìnrin bá já, ọba mú kọ́kọ́rọ́ rẹ̀ pìtìpìtìpìtì tí ń ṣe bálabàla, ọ̀sà kò sínú slippers kún. Ó wá gbéra, yóò máa lọ sílé rẹ̀ tuntun padà. Ó ń dráìfò lọ gẹ́gẹ́ bí ẹni pọ́lọ̀ ń rà níyàn rẹ̀. Táyà sá lọ ọlẹ̀. Ibi wàhálà wà rèé o. Àti gbé táyà sí dọ̀ràn. Ẹ wá máa wo bí kádàrá ti ń sàn lọ bí odò tí sábàbí ọ̀sán pàdé rẹ̀ ní ìsìn o. Ntọ́ bí obìnrin ní jù ni pé obìnrin yìí tún sọ wípé níjọ́ tí a ti fẹ́ra, níjọ́ tá a ti mara, bọ́kùnrin míì bá gorí ìhun rí, báyìí ni kò rí fóun, báyìí ni kò rí fóun, òun ọlọ́kùnrin kankan. Ẹnjìníà tí ń bóun mójútó, kódà òun kàn fi ṣe surprise ní ọ̀rẹ́ òun àti ẹnjìníà àbúrò rẹ̀ ní abò mójútó. Ọkùnrin yìí sábìínú ọ̀yàrí kalẹ̀. Níbi táyà ti jò láàrin méjì ọ̀nà, ẹnìkan náà jáde, ó rìn bọ̀ sà sà sà. Ọba obìnrin tí ń pàráàrò nídìí mọ́tò, ó sí búùtù, kò mọ bí ó ṣe gbé táyà sí. Kìíní jáàkì wà ń bẹ̀. Òun ọ̀wá dáràn lálẹ́ ìbáyìí. Níbi tí ti ń sọ̀ lọkùnrin yìí fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ madam, kí ló dé? Wọ́n ní kò sí nǹkan kan, táyà mi lójú, òun ọmọ bí wọ́n ṣe gbé sí i. Ń ta wí pẹ́ yayayaya, ìyẹn já táyà, jáàkẹ́ òkè, ọyọ táyà sẹ́ẹ̀lẹ́sà ẹ̀ẹ́sìrà rẹ̀ ọ̀kan lẹ̀ rí ọ wà lẹ́yìn ọkọ̀. Ọba gbẹ́sìrà sí gbà, ó ti dá mọ́tò padà sálẹ̀. Ọ̀nà bólẹ̀ wá ń lọ, ẹ wọlé, ẹ̀jẹ̀ ń gbé. Ọmọkùnrin yìí wọnú mọ́tò, ó ní sí òsì nídàá yìí, níbo lẹ́lẹ́rìn lọ? Ó lóun ò níbì kankan, ilé ìyàwó òun lòun ń gbé láti gbà tí òun ti dé Èkó, lòun ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Nígbà wọ́n dàndúró lẹ́kọ̀ọ́ lòun kó wá sọ́dọ̀ rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ lòun sùn. Ọ̀sán kan òru kan ìlọ bẹ̀rẹ̀ sí ní báwọn jà. Ìjà òun pọ̀ púpọ̀, òun sá ń bẹ̀ gbogbo nǹkan ló fi bóun jà látọ̀sán. Òun ò mójú, òun bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ni bá ní tọ́ ọ bá fojú rẹ̀ rí tọ́ ìwọ lọ fọwọ́ ara ẹ̀ fà ó. Àyìn ńgbà tí ó di bíi aago 9:30 lọ́gbọ́ yìí níta pàápàá, ọmọbìnrin bá yọjú látọjú wíńdò. Ah, dádì ti dé. Lọ́ba lọ rè sí géètì. Ẹ máa wo lẹ́sà, ẹ máa wo lẹ́sà. Ọba sáré gbé báàgì ní yọ fìlà lórí rẹ̀. Ọkùnrin pé orí wọn wá burú báyìí. Tá làwọn à brọ́dà òun ni wọ́n kàn wá kí òun ni brọ́dà òun tó ń sọ. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ bá wà ní ṣé bí làwọn fẹ́ sùn ní? Rárá o, wọn ò sùn bí. Ẹ pẹ̀lẹ́, kú ìtọ́jú, ẹ yá gbà kẹ́ ẹ fi wọkọ̀. Kábíyèsí Olódùmarè, wọ́n bá tún fún lówó, wọ́n fún 2,000 nígbà tí ò ní mi. Ṣùgbọ́n lẹ́sùn níbo lòun ó ti rí òtẹ́ẹ̀lì oníṣọ́kúbọ̀ owó kó wọ́n find the way ara wọn. Ń ló fi pàdé obìnrin tí táyà rẹ̀ jò. Obìnrin ní nǹkan kan náà ló ṣẹlẹ̀. Ó wojú obìnrin yìí, obìnrin yìí náà wojú. Níbo lẹ à ń lọ báyìí? Ó ní èmi ń padà lọ ilé mi, ilé tuntun ni. Tẹ́ ẹ̀ bá ní máìndì, iyàrá pọ̀ ńbẹ̀, mo lè fún yín níbì kan tẹ́ ẹ sùn. Bá ní ẹ dákun, ẹ gbé mi padà, ẹ jẹ́ ń lọ́ọ́ kẹ́rù mi níbi tí mo ti ń bọ̀. Ọba kànlẹ̀kùn kàkàkàkà, sí ò sí? Wọn ní kò sí nǹkan kan. Òun wá gbé báàgì òun, òun wá kẹ́rù òun ni. Níyàwó ń bá a ju láìlọ́n báàgì ẹrù rẹ̀ síta lọ́kọ̀ọ̀kan. Bàbá kẹ́rù rẹ̀ ó di wì inú bú. Nígbà ó di ilé tuntun, kàkà tí ó gbé wọ main building, ó ní ọ̀ka sọ rẹ̀ lọ bọ́ọ̀sì kọ̀tà ń bẹ̀. Ilé ìwẹ̀, ilé ìṣègá, gbogbo ẹ̀ lọ́wọ́ à ń bi bọ́ọ̀sì kọ̀tà tá a wí yìí o. Káwé àfọ̀ káfọ̀ àwí bó ṣe dọ́dọ̀ rẹ̀ nu. Àwọn tí wọ́n ń ṣe patí tí wọn ọ̀rẹ́ ni tí ó jẹun, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní bóbìnrin sunkún. Èèyàn burúkú mọ̀ lọ́kọ yín o. Sí ọ̀fẹ́ kẹ́ ẹ ṣe rere láyé ni. Ẹ wá gbọ́ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣé ọkọ jẹ̀bi àbí ó jẹ̀bi? Onísìn ń bò tá ti ń gbọ́ bùkátà ọkọ. Èyí tó tiẹ̀ wá burúkú jù ni wípé ọkọ wa ní bọ́ ọba lórí ìhun tóun sì mọ̀ pé olórí ìhun tóun ò bínú, ọwọ́ tó ń fi hàn ń pòun gọ̀, àjẹpọ̀ òun ọ̀gọ́ o. Kí ni kóbìnrin yìí ó ṣe? Sọ́jẹ̀bi àbí ó jẹ̀bi?